Èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì, èbùbù dẹ̀dẹ̀ o, bìrìbìrìbì, èbùbù dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ń ṣọ̀run o, bìrìbìrìbì.
Ah, mo wà, okay. Ilé mo wà. Bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀ ó yá gbé. Ah, Babátúndé. Ṣàlàáfíà ló wà. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àbúrò ẹ̀ sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀. Túndé. Ṣé kìí ṣe pé ẹ máa tún sọ wípé wíwá yín yóò tún ní bọ́ sí mọ́ ní next week? Ọjọ́ wo gangan gan, to be precise? Friday. Friday night lẹ máa wọ̀lú yìí. Ó dáa. Ọlọ́run aṣọ yín dé láyọ̀ àtàlàáfíà. Á jùjọ́ yẹn lọ. Ẹ tètè kúrò nílé lásìkò tó yẹ kẹ́ ẹ kúrò. Kẹ́ ẹ lè board lásìkò tó yẹ kẹ́ ẹ board o. Ẹ má sọ fún mi pé ẹ tún miss flight o. Ó dáa, ọkọ mi. A máa retí yín. Kò burú. Kẹ́ ẹ tọ́jú ara yín o. Ó dàbọ̀.
Mummy, ṣé kò yẹ pé ọ sọ pé òun ò tún ní dé mọ́ next week?
Ah, irọ́, wọn máa dé. Ah, Friday next week wọ́n máa dé.
Mi tẹ̀lé wait láti rí wọn.
Àwọn gan ò lè wait láti rà wá náà. Wọ́n miss wa.
Láyọ̀ lọ máa dé.
Àmín o, Jésù.
Mummy, mo ti dáná tán, mo ṣe ní kí wá sọ fún yín.
Kí lẹ ṣe o?
Àmàlà.
Àmàlà la tún fẹ́ jẹ. Bá àmàlà la jẹ lọ́sàn-án àná.
Ẹ wo mummy, mi fẹ́ kẹ́ máa jẹ nǹkan tó bá hard.
Ó sọ pé tó wù ọ́ jẹ nìyẹn. Nǹkan tó wù ẹ́ jẹ nìyẹn àbí? Ẹ máa bẹ jẹ́ ọtí mọ́ tó bá fún mi jẹ náà dé máa jẹ. Ó dá, ó yá, jẹ́ àlọ́ jẹun. Ó yá sẹ́ẹ̀tì tó tẹ̀lé mi. Jẹ́ àlọ́ jẹun.
Akámojúbà o, aláàlọ́ bá ti dé o, akámojúbà o, aláàlọ́ bá ti dé gbogbo lé, aláàlọ́ bá ti dé o, wọ́n ti dé káàbọ̀ àkóríire.
Olúwa ṣé o, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, o ṣeun. Ẹ ọkọ mi, olówó orí mi, ẹ kú rìn, ẹ kú rìn, mo dúpẹ́, Ọlọ́run máa ṣe o. Àlàáfíà mo wà, inú mi dùn láti rí yín, ẹ kú rìn.
Ẹ mami, ṣé ọmọ yẹn tá máa ń bá sọ̀rọ̀ ilé?
Ẹ ò ní ẹ máa bá sọ̀rọ̀ lórí fóònù. Olóṣè kejì nínú ilé. Ọkọ mi, ẹ kú rìn, ẹ kú rìn o, Olúwa ṣeun, Ọlọ́run ṣeun, ojú tó tún síra rí. Mo bí sí, èmi náà bí sí. Ó yẹ wọlé, ẹ wọlé, ó yẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Àwọn kúkọ́ ti wá fresh.
Tàbí Ẹ wo mi tú o, ó tú o, ẹ ṣeun.
Owó yín ti tú.
Ìjọba dá o, ṣé wọ́n lọ gbọ́n láyé Yorùbá?
No.
Ó dẹ̀ lọ látànà, lọ́wọ́ ìdílé ìbò ní yẹn o.
Yẹn kí mo ti lọ gbé wọn, ní last flight lọ́lọ́ bá dé, wọ́n sọ káàkiri àti ẹ fẹ́ já sí ẹ fẹ́ já rárá, àbí ká máa mú jẹ̀dí kiri wọn.
Ká má parọ́, wọn náà ṣe dáadáa o. O lọ airport, o lè ṣe fún.
Ah ah, no, mo fẹ́ lọ mọ́ ọmọ ni. Ṣèbóbìnrin wa bẹ̀ tí mo fẹ́ lọ gbé, mo fẹ́ lọ gbé yàn ni kì í ṣe kí n máa ṣe.
Ó mọ̀ pé n tó wọ́ọ̀sì jù ni pé kóyìnbó ríyàn kò kíráì. Tóyìnbó bá kí ń ṣù sí wa nìyẹn. Òyìnbó á rí àáké. Kò bàbá òde gbẹ̀rún jáṣua jáṣua láìṣe.
Ẹ̀fọ́ ni, kì í shave, kì í shave àbí? Ẹ ṣe máa fún mi lówó. Ọmọ bọ́ọ̀lù tó ń bá mi sọ kí n shave.
Ah, mami, okay.
Ah, mo jẹ́rìí yín. Ṣe bẹ́ẹ̀ mi mo bí yín? Ọmọ àjànàkú ìyá rẹ̀. Ọmọdé yá bá bí ẹ̀yà ló máa jọ. Mo mọ̀ pé lójú mi o àti lẹ́yìn mi o, you will never take shit.
Ṣé bẹ́ẹ̀ inú ọ̀sẹ̀ á lè púpọ̀, Àmọ́ bọ̀dá mi, wọn ò fẹ́ gbà rubbish.
Kò yẹ kó gbà ẹ yọ ọkọ rẹ. Ó ṣe tán. Ah, ó dáa. Ẹ so ńgbà tẹ wá gbé fún, kí ló wá ṣẹlẹ̀ gangan?
Ẹ ní sọ, ní sọ. Bọ́dé dẹ́ dẹ́ dẹ́. Màámi, ẹ jọ̀ọ́ má bínú. Ẹ̀hẹ́n, kí ló ṣe jókòó ṣe?
Mo ti ṣe tán.
Ẹ̀hẹ́n, ìgbà tó ṣe tán kọ́. Ṣé ìjókòó yìí kankan níwájú ẹbí ẹ? Ẹ màámi, òótọ́ ni now. Ṣé kankan níwájú ẹbí ẹ? Excuse wa now.
Babátúndé.
Màá.
Ọmọ mi lòun náà, ọmọ mi ni, àbúrò yín ni.
Màámi, àwọn ọmọ yín la jókòó yìí. House help lásán lòun. Ẹ ní máa fi ẹrú máa fi wí ọmọ náà. Òótọ́ ni, excuse wa kó o bí lọ lọ lọ. Dìde.
Wá ẹ, ó dà pọ̀ pọ̀, màá bá ẹ nínú yàrá ẹ̀ tó gbọ́.
Bàbá mi, ẹ máa gbà wọ́n láyè náà. Tẹ bá sọ̀rọ̀ lójú ọmọdé sí, wọ́n tó máa tó ń ta ni.
Ọba má bàa sọ̀rọ̀ báyẹn, kó dáa. Ọmọ yìí náà ni mo fi ń ṣe kejì ara mi. Bá ṣe jọ ń ṣe kẹ tó dé nìyí.
Màámi, á máa sọ̀rọ̀ bí àwọn ọmọ yín la jókòó yìí náà. Ṣé máa sọ àwọn ọ̀rọ̀ kankan lójú irú ẹni bẹ́ẹ̀ yẹn ni? Ẹ mọ̀ tó máa lọ máa sọ ń ta ni. Gbogbo àṣírí á máa lọ tó ń ta. Wọ́n sọ̀rọ̀ lójú àwọn obìnrin, á máa pọ́n wọn lé. Ó rọrùn.
Bọ̀dá mi, ẹ ti ń dàgbà o. Ẹ ti ń dàgbà o. Wọ́n sọ pé tí ìwà ń dàgbà máa ń yógun jà ni o. Tó bá tẹ̀lé ní kọ́mọ yẹn excuse wa, wọ́n bẹ̀rẹ̀ sí máa pa sọ́nà. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù.
Kí la tiẹ̀ ń sọ tó nígbà tí ìṣòro àṣírí? Kò sí nǹkan tí ò lè dà sí gan. Kò sí tí ò lè dà sí. Bàbá má bá sọ̀rọ̀ báyẹn, ó máa jẹ́ kọ́mọ yẹn ronú bákan bákan, mi dẹ̀ ní láìkẹ́.
Òun ò mójú kò mọ́ra. Ọmọdé ni. Màámi, tó àṣọ lọ jèrè.
Ẹ bá ń filẹ̀, ẹ bá ń filẹ̀. Ah, ẹ bá ń filẹ̀, ọmọ mi lòun náà. Òun ló máa lọ bá sọ̀rọ̀ tí bá wọlé. Mo gbọ́ tiẹ̀ tó.
Nínú owó tí mo tẹ̀lé àwọn ọdẹ wá sọ̀rọ̀.
Ebi kí o spirit.
Ọ̀dà má bínú.
Ṣe rí ìtàn sọ yẹn.
Ọmọ yìí. Kí ló ṣe? Kí ló tó wá sunkún yàrá? O, nítorí kan tí ẹ̀gbọ́n mi sọ sí ẹlẹ́ẹ̀kan àbí? Ó ní ìwúlò ṣe náà. Aláṣọ tó sọ sí ẹlẹ́ẹ̀kan kò tí pọ̀ jù.
Nígbà tí ìṣe pé ọmọ mi ní tẹ́lẹ̀, ẹ ṣe bóyá fóònù àti bá ń sọ̀rọ̀ tó wá ṣe báyẹn. Ẹ wò ẹ ní ẹ̀wọ̀n bó ṣe ṣe tó bá yẹ pé bó ṣe wọ́n yẹ kó sọ fún mi náà.
See, let me tell you something. Sórí Túndé tó ń wò yẹn, she understand? Kò yẹ bí àwọn ṣe àbó ṣe. Normal normal bí Túndé máa wùwà tiẹ̀ nìyẹn. Bí àpẹẹrẹ táìmù tí a bá túbọ̀ pẹ́ dáadáa nílé ìtàwọn ara wa tó mọ ara wa, wàá mọ ìwà kálukú. Tí wọ́n máa kàwé ọ̀rọ̀ ṣe kàkùn. Gbà mí kò tó wá ṣe máa tẹ̀ ìrúngbà mí nǹkan wá pé à ń sọmọ ìyá kan náà ni. Bọ̀ wọ́n ti mọ ó dá sí lára. You understand? Má bínú ṣùgbọ́n. It's okay. Tó bá jẹ́ oúnjẹ yẹn. Imagine. Ìgbésí kitchen. Tó yẹ kó sọ̀rọ̀ sí ẹ. Ah, tó ti gba ẹ tí ẹ ló ti nà ẹ́ ni. Nù àfẹ́ pẹ̀lú kó jẹun jẹun jọ. Ah, ìwà tó yọ̀ tó wá ń kárí mọ́ mi.
Kí ló dé ẹ̀sùn ni?
Ah, oorun bó mo ṣe fẹ́ sùn? Ṣé mo rí pé Bọ̀dé ò wọlé?
Ń bọ̀dá Bọ̀dé ò kì í ṣe baby. Ẹ ní sùúrù, ẹ fọkàn ara yín balẹ̀.
Bọ̀dé ò kì í ṣe baby báwo? Nílùú tọ́mọ ti fi ilẹ̀ tó sì tó jọ́ mẹ́ta tí ò mọ̀ bí ìlú ṣe rí nísìn láyé agbénipa yìí, agbénigbowó yìí.
Mummy, Ọlọ́run jẹ́ ká ríru ẹ̀.
Àbí mo tiẹ̀ wá ń pe fóònù ẹ̀, kò tiẹ̀ wá lọ rárá.
Mummy, ẹ fi ara yín lọ́kàn balẹ̀, wọ́n máa wálé.
Wọ́n máa wálé. Káti ẹ̀ lóhùn àtẹ̀gbọ́n ẹ̀ náà tún jọ wá lọ ni. Ìbátúndà ẹ̀gbọ́n ẹ̀ ló sùn sínú ilé yẹn tí. Mi ò rọ́mọ mi ní ìdá ẹ̀. Ah, fóònù ò lọ. Kí ni mo fẹ́ ṣe báyìí, Ọlọ́run ṣàánú mi. Kán máa gbọ́mọ mi lọ, kán ní lọ máa wá ransom.
Ọlọ́run ní jẹ́ ká ríru ẹ̀. Ọlọ́run jẹ́ ká wá ṣe èèyàn tó máa ṣe báyìí.
Àmín o.
Mummy, ẹ fọkàn balẹ̀.
Bọ̀dé ò
Mi like ẹ mọ̀ pé mi kì í like kẹ́ máa ṣe báyìí. Ẹ ní sùúrù. Wọn kì í ṣe baby náà.
Ẹ káàárọ̀, ṣàlàáfíà la jí.
Mi lọ sáré dé pa.
Ẹ́?
Kọ́ ẹ jáde.
Jáde lọ síbò?
Mo lọ pẹ́.
Bọ̀dé. Ìgbà wo lo wọlé láàárọ̀ yìí tó tún fẹ́ jáde nísìn? Ṣé nítorí pé nígbà tó o dé nídàájì Mi ò sọ̀rọ̀ rárá. Kì í ṣe pé mi ò fẹ́ sọ̀rọ̀ o. Mo fẹ́ fi ẹ́ lára balẹ̀, mo fẹ́ kó o sùn kó o jí kí n tó wá sọ tinú mi ni. Irú ìrìn wo lo rìn lánàá yẹn? Àhàhà. Ó rìn dòrúdòrú. O ò wálé títí ilẹ̀ fi mọ́. Mo tún pe fóònù ẹ títí títí tí kò lọ. Àhà. Ṣé o fẹ́ pa mí ni? Ó kó mi lẹ́mìí sókè. Nínú ìlú yìí, ìlú tó ti kúrò tó ti tójọ́ mẹ́ta, tó o mọ bó ṣe ń ṣẹlẹ̀ nísìn.
Mọ́mì, ẹ má bínú. Èmi fúnra mi náà mi ò plan ẹ̀ tẹ́lẹ̀ pé mi ní wálé. Àwọn ọ̀rẹ́ mi náà kọ̀ ṣe surprise welcome party fún mi. In fact, mo mọ̀ kó máa dùn tó yẹn. Ìgbà tí wọ́n wà yẹn gan wá sí network tó kọ̀ sí nígbà tí pè é, ẹ má bínú.
Èmi ò fẹ́ràn ìtúrin o. Mi ò fẹ́ irú ìrìn báyẹn rárá. Ìrìn tó máa kóyàn lẹ́mìí sókè. Ó kì í ṣe ọmọdé, mi lè sọ pé kó má jáde, ṣùgbọ́n jẹ́ kí n mọ ibi tó ń lọ. Kẹ̀dẹ̀ máa wọlé lásìkò. Ìlú yìí ó gbẹgẹ́ lọ́wọ́ tá a wà yìí. Òun ló tún sọ pé ó tún ti ń jáde nísìn. Ìgbà wo ni mo mọ̀ tó tún fẹ́ wọlé báyìí?
Ìyàwó mi ilé ìtẹ̀lẹ̀ pẹ̀lú ọmọ fẹ́ sọ̀tàn àwọn ọmọ mi. Ẹ má bínú.
Dandan ni kò lọ. Ṣọ́rẹ́ o. Ṣọ́rẹ́ o. Lọ torí Ọlọ́run. Tètè wọlé o.
Ẹ wọ̀ díẹ̀ o. Ẹ wọ̀ díẹ̀ o.
Má pẹ́ o. Babátúndé. Ọlábọ̀dé. Lẹ́ẹ̀kan sí mo kí yín, ẹ káàbọ̀, ẹ kú rìn. Inú mi dùn láti rí yín báyìí. At least kò ní jẹ́ èmi àti Mọ́yẹni nìkan nù lé mọ́. Ẹ káàbọ̀. Àbí?
Èmi ò ní pẹ́ o.
Ò ní pẹ́ kí ni?
6 months lè máa lò, mo ń para lónìí yẹn.
Irọ́ o. Ntẹ́mi àti ẹjọ́ sọ kọ́ nìyẹn kó tó kó lọ. One year ló sọ fún mi pé ó máa lò. Ọdún kan ni ó dẹ̀ máa lò, ó máa pé pérépépé. Aṣọ ò tiẹ̀ kí n miss mi rárá ni.
Ah, mo miss ẹ.
Màmí, bọ́dá mi jẹ́ pé ara wọn ò balẹ̀. Ojú wọn ti wà lọ́hùn nìyẹn.
Ah, irọ́, mi nígbà yẹn lọ́tẹ̀ yìí, mi nígbà yẹn. N tó ṣe pàtàkì tí mo tiẹ̀ fi ní ká jókòó báyìí ni. Mo fẹ́ ká pọ̀ sí nínú ilé yìí. Ó ti wù mí pé ká pọ̀ sí, àsìkò ti tó. Ìtumọ̀ ẹ̀ ni wípé mo fẹ́ kẹ́ fẹ́ yàwó fún mi. Ẹ fẹ́ yàwó kẹ́ bẹ̀rẹ̀ sí bímọ. Ẹ̀yin méjèèjì ẹ kì í ṣọmọ kékeré mọ́. Èmi fún ara mi gan kò sí èjì ní sáìdì mi mọ́. Gbogbo àwọn ẹgbẹ́ mi náà ti di grandma. Ẹ jẹ́ kí mo ti báyàn ṣe, ẹ jẹ́ kán bẹ́mi náà ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ronú sí, àsìkò ti tó, ẹ fẹ́ yàwó kẹ́ tẹ̀ bẹ̀rẹ̀ sí bímọ. Àtiwọ́ tó fẹ́ lo one year, àtiwọ́ tó fẹ́ lò ju one year lọ, ẹ ṣáà bá mi fẹ́ yàwó báyìí kẹ́ bímọ fún mi.
Kò sí problem. Bọ̀dé tí ń gbọ́ náà nìyẹn. So, ṣe bí mo máa sọ.
Èmi mọ̀ pé indirectly or directly tí wọ́n mi sọ ẹ̀yin ló ń bá wí. Yes, bọ́dá mi, ẹ̀yin làgbàlagbà náà. Ẹ̀yin wọn kọ́ sí kí mi tó ṣe. Àbí ṣé ó make sense kí akọ́ni à òkè àbúrò ẹ̀ṣọ́ ẹ̀yìn ìṣáájú ẹ̀gbọ́n ẹ̀ o?
And listen, listen, listen. Ṣòrí má wo títí mi máa ṣe nǹkan. Okay? Ó ti wọ̀n láti marry àbí? Ẹ wọ́n lọ marry, ẹ fi mí sílẹ̀ for now.
Ẹ má jẹ́ ká filẹ̀. Ọ̀rọ̀ ló sọ lóòótọ́. Ìwọ lẹ̀gbọ́n ẹ̀ náà.
Ẹ bọ̀ mi tí ready, mọ́mì.
Ó yẹ kó ready. Ẹ ṣe iwájú báyìí òní tẹ̀yìn máa wò sáré. Nígbà tí wọ́n bá ṣe, ìgbà yẹn ló máa prompt òun náà láti ṣe. Jọ.
After you, bọ̀dá mi.
Okay. Láti please yín náà ni. Kọjá bá fẹ́ mi láti bá yín fẹ́. Àbẹ̀yẹ sọ yẹn, màá wá nǹkan ṣe.
Ah, ọ̀gá rẹ̀ kọ́. Ṣe kò ṣe. Lágbára Ọlọ́run, egun ìhà yín báyìí lọ́lọ́run máa bá mi yàn fún yín. Ẹ ní ṣìgbé wá bá mi láṣẹ Ọlọ́run ọba.
Mọ́mì, ṣé wọ́n lọ bá a sọ náà nìyẹn?
Tó tọ́, tí mo fẹ́ sọ náà nìyẹn.
Mo lọ sáré ṣọ̀kan náà yàrá mi.
Ẹ mọ wọn tẹ bí o. Bọ̀dá mi tó ń lọ yẹn, ǹdọ́sàn yẹn kò dénú wọn o. Tí wọ́n ti ready o.
Wọ́n fi ilẹ̀ máa dúró sọ́run ẹ̀ báyìí.
Better. Bọ̀dá mi.
Àmọ́ still náà, kò disturb àwọn ká sọ tòótọ́. Tó bá ready kò sí iye ìgbà o. Ẹ ṣáà ti bímọ fẹ́mi.
Ọlọ́wọ́n lọ́kùn papọ̀. Omi. Bá mi mà láéláé. Màá mọ̀ tó bá mú wọn mú. Ó ti lọ́ wọn lọ́kùn papọ̀. Ah, kí ló dé, kí ló ṣe train tó gbé train pẹ̀lẹ́?
Nítorí pé ó sọ pé omi òǹgbẹ ń gbẹ̀ wọ́n kíákíá náà ni mo ṣe ní kí bá wọn gbé.
Ṣáàbù kíá. What the fuck? Are you mad?
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo ara mi.
Kí lélẹ̀?
Ojú dey craze.
Wait, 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 kí lélẹ̀? Kí ló gbọ́ bí ṣìnà? Oṣù wo ló ṣe iná? Nàbí ṣé ń wú ẹyẹ bọ́ aṣọ ọrùn ẹ kó kọ́kọ́ mọ̀ para ìyàwó mi lè kó wá mọ̀ pìlẹ́lẹ̀.
Ah, mo wọ kọ̀kọ́ sísàlẹ̀.
Kí ni àwọn ṣe?
Mo ní kó filẹ̀, mo ní kó filẹ̀, ṣé o gbọ́ àwọn tó ṣe yá? Bọ́ aṣọ yẹn, ó wọ nǹkan, ó wọ nǹkan kò kàn mí. Bọ́ aṣọ yẹn fi nu ara ìyàwó mi náà kò ṣe wá nu lẹ́lẹ̀ yẹn.
Mi ò wọ kọ̀kọ́ sísàlẹ̀.
Etí dùn ẹ̀ ṣá.
Sálẹ̀ wo gbogbo ara mi.
Etí dùn ẹ̀ ṣá. Bọ́ aṣọ kò fi nu ara kò wá nu lẹ́lẹ̀ yẹn.
Oh God.
Yeah.
Kí ló ṣe?
Ló ṣe lọ́nà òtí rí ó yá. O gbọ́ tí mo sọ ṣá, bọ́ aṣọ ọrùn ẹ yẹn nu ara ìyàwó mi kò dẹ̀ nu lẹ́lẹ̀ pẹ̀lú aṣọ ọrùn ẹ.
Yeah.
Why now? Ọ̀rẹ́ mi, why now? Ó tún kó sọ ohun ẹ̀ bí wọ́n fi mọ́ọ̀bù lẹ́lẹ̀. Make sense, why?
Ó tọ́ mi sí mi lára ni now. Look at my body.
And so, bàdá mi káyọ̀ kó ṣe mistake domi nù àbí domi sí gẹ̀fẹ̀ ní lára. Ṣé wọ́n ní kókó sọ ohun wọn fi mọ́ọ̀bù lẹ́lẹ̀? Bàdá mi. Ẹ ẹ̀rọ ẹ̀ dìde wọlé. Dìde.
Ìwọlé báwo, kí ló sọ? Kúlẹ̀ síbẹ̀ yẹn.
Aṣọ mi kọ́.
Ẹ bá mi bẹ̀ wọ́n.
Hello.
Àbí rubbish lè kó yìí kó wọlé lọ. Irú rubbish ló ṣe fún mi pọ̀pọ̀ dé. Kó yìí kó wọlé lọ níwájú mi.
Ẹ má bínú sir, ẹ má bínú. But hello bí.
Máa la kọ̀ọ̀pù mọ́ lórí àti wọ́n àti ẹ tó máa fọ́ bẹ́ẹ̀ fọ́ mi máa fọ́ kọ̀ọ̀pù rẹ̀ àti wọ́n àti.
But wọn náà obìnrin ni wọn náà náà. Pé kò ní o wà ní position tí gẹ̀ẹ́ wà, wọn ní bọ́sọ̀ lè máa fẹ́ sọ why obìnrin ẹgbẹ́ ẹ̀. Kájà wá sún pé bàbá mi ń bínú, ìwọ tó jẹ́ fẹ́ǹsì wọn, ó yẹ kó máa ká mọ̀ dáhùn náà. Obìnrin gẹ́ẹ̀ obìnrin ẹgbẹ́ ẹ̀ ni náà.
Ọ̀gbẹ́ni, lọ sí yàrá. Lọ sí yàrá bí ṣe ń wọ ẹ̀yìn.
I'm sorry to say, mẹjọ dára rárá ní look at my body, aṣọ mi.
Kò bí kò bí kò bí bọ̀dé kò bí kò bí kò bí.
Aṣọ mi.
Lọ sí yàrá ẹ̀ kò bí.
Oh my God.
Ilé ìwòsàn bàbá mi náà. Irú ìjọ tó ní bọ́ọ̀lù náà. Wọ́n ṣàìdá house help. Máa rìpọ́ọ̀tì fún màmí. Ṣe lọ́ dẹ̀ ní ẹ̀yìn.
My clothes now.
Ṣe yá sí yàrá sí yàrá.
Nonsense.
Má sunkún mọ́. Mo mọ̀ pé tí ń ṣe fún ẹ ò dáa. So understand? But mi fẹ́ kó rí ní ipò ṣe ẹ. Lóòótọ́ ọjọ́ kan tí ò dáa. Wọ́n náà padà rí pé mi ò ṣáìdẹ̀ rárá. Ojú ẹ̀ ń bẹ̀rẹ̀ mi ń para fún mi ń kí fún. Rubbish ló ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ bí ẹ kò dáríjì. You understand? Peace mo fẹ́ nulẹ̀. Because tó bá yẹ pé ó ṣe ó ṣe ó ṣe ó lè máa lọ máa ro nǹkan míì sí tó lè dáa. Ó lè wọn gbọ́mọ̀ ìyá mi ni, wọn kẹ́ gbọ́n mi ni. So you understand? And again, n tó ṣẹlẹ̀ lónìí ẹ̀, má yẹ kí mọ́mí gbọ́ sí ara. Tùmí nílẹ̀ kẹ́ra mọ́mí gbọ́ sí, jẹ́ kó mú bóyá mọ́ yẹn. Ìwọ náà nínú ìlú wa, wọ aṣọ tó wọ tó náà wọ̀. Àwọn kan fún wa yẹ kó lè máa rìn pẹ̀lú ilé. Lójú tiles ní tó ẹkùn staircase kó kọ́ lọ ṣubú kó lọ láyé mọ̀ kan. Ó lè fún ọmọ tó bá smart lára ẹ̀. So wọ́n fún wa àdàrà ìgbéra, àdàrà ìṣẹ́ yẹ kó ṣe kó má lè stop ẹ. Láti sí mọ́ sky lọ jí mọ̀. Anyway, má bínú, to understand? Lórí dressing ẹ̀ náà, máa wá kọ́ṣẹ́ sí because o ní láti máa dress kó bá smart gbogbo gbà. So àkókò tó ṣẹlẹ̀ ní máa ṣẹlẹ̀. Mi ò ojú mi ò kí ń gbà mí kí n láì wọ́n ṣètẹ̀ wọn ni. Mo kọ̀ pé mi náà máa gbé kí n tèmi kí ló kàn mí, ṣé wọ́n á sanwó fún ẹ ni? But no, èèyàn lára ara méjì yẹn lára gbó wa. Ọ̀nà lè jìn yẹn kó ní bàbá. Mo tó kó tó pé bí wọ́n á ṣe ọ̀dọ̀ wá ń sìn káwọ́ pé àwọn ọmọ yẹn rí. In fact, mọ́mí dẹ̀ lọ sọ̀rọ̀ ẹ fún mi gan dáadáa. So àti tìkan náà àti ti family. This is mo ṣe nìyẹn. Ẹ pẹ̀lẹ́, ṣùgbọ́n it's okay. Pẹ̀lẹ́.
Bọ̀dé. Mo láìka àmọ́ ṣé lè ṣọ́ọ̀tì?
Ṣọ́ọ̀tì báwo? Sórí àwọn tó wà fún àyè gbogbo àtọ́lọ́wà òkè understand tó bá wù wọ́n, ó máa smart lára ẹ̀. Ṣùgbọ́n ṣọ́ọ̀tì wà ń bẹ̀ jẹ́ kò jù báyìí lọ. Nínú pé mo wà nínú ilé, mo ń dáná lọ́wọ́ àbí mo lọ kó sáwọn àkàrà ìró báyìí àbí mo wọ búbù, mo wá rìn ẹsẹ̀, mo wá kọ́lẹ̀, mo wá ṣubú àbí mo fẹ́ sáfù yẹn lómi Ó wá fẹ́ dìde wá dànù, nǹkan máa kúrò ńbẹ̀. Ó ti ẹ́ sìn. So wọ́n sábà wọn wọ skill kan tó máa ṣẹlẹ̀ sí ẹ. So now sìn, wọ́n bá ṣe fún mi, wàá kó wẹ wá wọlé nísìn, wọ́n á wọ̀ ní ẹyọ kọ̀ọ̀kan, wọ́n á wọ́ síta, wọ́n máa rí ẹ, wọ́n máa wò. Wọ́n máa yà ẹ́. Bébí àwọn kan lọ́wọ́ yẹn, bí wọ́n bó ṣe máa yọ lọ́kàn yẹn, àti bó ṣe máa feel tó bá sọ fún ẹ. Tó bá sọ pé mo fẹ́ kó máa gbé nílé for life, báwo ṣe máa rí sí?
Ah, Bọ́dà Bọ̀dé, mi lè gbé bíbá for life o. Ah, èmi náà ní plan fún ilé ayé mi. Ṣé ọmọ ọ̀dọ̀ wa ṣe ṣe títí láéláé ni? Mo kàn fẹ́ fi gather owó jọ ni o. Ẹ rí pé torí ẹ̀ gan mo yẹn fi gbogbo wọ̀sí tí ẹ̀gbọ́n yín ṣe fún mi, torí ẹ̀ náà mo ṣe mú mọ́ra. Torí owó tí mo fẹ́ gather. Mi lè gbé bíbá for life o.
Ọ̀ nínú pé o sọ pé o ní plan fúnra ẹ̀. Ó mean pé o ní focus ni. But má wá ṣì mí gbọ́. Nǹkan tí mo ṣe sọ ni pé mi ní kò ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ mọ́ nílé. As in, mo fẹ́ kó rí ẹ bí ìyàwó, kó máa bímọ nílé. Kí wàá tí mo sí mi kí ẹ tó máa wà, kí ẹ tó máa gbé, kó máa wà pẹ̀lú wọn, wá mi tọ́jú wọn. Táwọn tí mi bá sí around, àwọn kò yes, mo fi ìyàwó sílé àtọmọ sílé. Ọkàn mi dẹ̀ balẹ̀ pé à, màmá sí mi nǹkan kan lè ṣe wọ́n. Mo fẹ́ fẹ́ ẹ ni.
Ah, Bọ́dà Bọ̀dé, ẹ ṣáà like kẹ́ máa pààyàn lẹ́rìn. Irú mi sí yín. Bọ́dà Bọ̀dé, má mú mi ṣeré jàre. Ah.
Mi ò mọ ṣeré o.
Bọ́dà Bọ̀dé, ẹ wò mí dáadáa ni. Ah, èmi kì.
Kò lè mọ̀ pé mi ò ṣeré. Nǹkan tí mo bá sọ, nǹkan tí mo mean ni, mo serious pẹ̀lú ẹ. Má rí bí pé bí èmi àti àsìn level kan náà. But máa wí lọ́kàn pé èèyàn ní èèyàn náà, obìnrin ní ọkùnrin ní. Ṣé you understand? Èmi mọ̀ pé level báyìí ló wà kí tó fẹ́. Èmi mọ̀ level tó máa gbé ẹ lọ tó máa fi tẹ́ mi lọ́rùn.
Bọ́dà Bọ̀dé. Ẹ̀yin náà dá lọ́mọkùnrin àmọ́ à.
Ok, jẹ́ ká ṣe báyìí. Jẹ́ ká ṣe báyìí. Ká sì gbó báyìí lójijì. Ṣé you understand? Ẹ fún ẹ ní ọjọ́ kan àbí méjì kó fi ronú sí i. Sọ fún mi lésì ayọ̀. Wọ́n mọ̀ pé mi máa tọ́jú ẹ. Yeah. Lọ sí ilé, wọ́n sí ilé aṣọ yìí. Wọ́n sí ilé ẹ̀kọ́ máa wá kí n máa yà ẹ́. So màá lè post ẹ̀. Wọ́n á gbé ta ni ta ni. Ah, ó lè ti rí ọmọ tó ń post. Ó ti fine girl yìí. Wọ́n á mọ̀ pé ìyàwó ilé mi ni, ìyá àwọn ọmọ mi. Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Ọmọ Yẹmi. Wá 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 ní wọ́n yà ẹ́ ni o, máa ní àpòsí ẹ o.
Dẹ̀dẹ̀ o, ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Bìrìbìrìbì èbùbù dẹ̀dẹ̀ o. Ayé ń ṣayé ìmọ́lẹ̀ ń ṣọ̀run o. Bìrìbìrìbì.
Gbélé kọ̀wé. Kí ló ṣe tó fi dá jókòó síbí báyìí? Ìgbà tí mo rí pé mi ò rí ẹ láàárín wa ń bẹ̀ náà ni mo ṣe wá wú ẹ. Àwọn tó kù ẹ wọ́n ń ṣe àjọyọ̀ ń bẹ̀ yẹn, wọ́n ń dunnú. Ìwọ wá kúrò láàárín wọn, wá jókòó síbi wá ń ronú. Gbélé kọ̀wé, kí ló ṣe é tó fi dá jókòó?
Èjìlátẹ̀, dákun sọ fún mi, kí ni ìwúrí mi? Kí ló fẹ́ mọ wú mi lórí gan-an tí ìfìmọ̀ bá yín ṣàjọyọ̀ ń bẹ̀ wọ́n? Nígbà tó mọ̀ pé olólùfẹ́ mi Èjìkọ́lá kò sí láàárín wa ń bí, tó sì mọ̀ wípé tí ò bá ti sí mi, tí ò bá ti rí báyìí, inú mi ẹ̀ dùn. Dákun, ta mo fẹ́ fojú jọ ń bẹ̀ wọ́n?
Gbélé kọ̀wé, gbogbo wa náà la mọ iṣẹ́ tí Èjìkọ́lá ń ṣe lóde ayé. Gbogbo wa la mọ iṣẹ́ tabua tí Èjìkọ́lá ń ṣe lóde ayé. Tí ò bá nídìí obìnrin òun jẹ́ kú mọ́ sórí gbogbo ìgbà tá a bá ti ń ṣe àjọyọ̀,
Tó o bá ti rí Èjìkọ́lá, má fi ṣèbínú, má dá jókòó síbi kan kó máa ronú. Wàá tiẹ̀ bá wa ṣe gbogbo ohun tá à ń ṣe, ìwọ náà túraká. Tó bá wá di bí ijọ́ kejì, wàá wá lọ bá, wàá sọ fún pé lágbájá, kí ló dé tá a rí ẹ níbi àjọyọ̀? Á lè ṣàlàyé fún ẹ. Kò dá kó bó ṣe dá jókòó yìí táwọn èèyàn dẹ̀ ń dunnú tó ń ṣàjọyọ̀ ń bẹ̀ yẹn tí wọ́n wá ń da ronú. Gbélé kọ̀wú, ó yá já lọ.
Sórí gbogbo tó sọ pátápátá mo ti gbọ́. Àmọ́ rẹ sì dà. Tó bá dọ̀la, ń lọ ìrọ̀jú sí i. Ń béèrè ìdí pàtàkì tí ò sì wá sípàdé.
Tó yẹ kó ṣe tẹ́lẹ̀ nìyẹn. Ó mọ̀ pé òun náà kì í ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ gbanú bó ṣe dá jókòó yìí. Òun náà máa nídìí tó fi wà lọ́hùn tó fi wá bá wa ń bí báyìí. Ó máa nídìí. Já lọ.
Inú mi ò dùn, mo lọ, ń bọ̀.
Ó dáa.
Èjì kọ́ wá ya mi. Èé ṣe tó wá ṣe báwọn? Kí ló dé tó wá sípàdé? Tó o sì mọ̀ pé tó o bá ti wá sípàdé, èmi rẹ nìkan fojú jọ. Ṣé kìí ṣe pé ilé ayé ti ń dùn mọ́ ọ?
Ọ̀wọ̀ délé kọ̀wọ́ ọkọ mi. Ilé ayé fẹ́ máa dùn mọ́ mi bíi ti báwo. Ṣé mo máa wá gbàgbé ìmùlẹ̀ tó wà láàárín mi àti ẹ̀ ni? Mi ì lè gbàgbé. Mi ì lè gbàgbé orísun mi. Ìpàdé tó ní mi ò wá. Mi ò wọlé ni mi ṣe wá. Nǹkan tó fà á nìyẹn.
Ó dá ọ lójú?
Ó dá mi lójú. Àti pé mi ì lè gbàgbé ìmùlẹ̀ tó wà láàárín mi àti ẹ̀. Fọkàn ẹ balẹ̀.
Tójú bá yẹjú,
Kún òye.
ìpàdé tí ń bọ̀ ní kó wá o. Ṣùgbọ́n inú mi ò dùn o. Inú mi ò dùn o. Inú mi ò dùn o.
Gbélé kọwọ́ ọkọ mi. Má bínú, màá ṣàtúnṣe.
Kí ló ń sọ lẹ́nu tí ó dùn? Ìwọ sí ọmọ yẹn ni. Bọ̀dé, ṣé o rò dáadáa ṣá? Ṣé o ti gbàgbé bí ọmọ yẹn ní ṣe jẹ́ nínú ilé yìí? Lóòótọ́, ọmọ tí mo fẹ́ràn ni. Mo mú bí ọmọ ni, mi ì mú ní mú ọmọ ọ̀dọ̀ rárá. Òun náà dẹ̀ ń ṣọmọlúàbí. Àmọ́ síbẹ̀síbẹ̀, kò yẹ ká gbàgbé n tó gbé ọmọ yẹn dénú ilé, kò yẹ ká gbàgbé n tó wá ṣe nínú ilé. Kí ló dé tó ò wáyàwó tiẹ̀ síta tó fi wá jẹ́ ọmọ yẹn ni?
Ẹ mami, mo get point yín. Mo dẹ̀ mọ̀ pé abiyamọ gidi ní ẹni tó dákẹ́ tì mí sí. Àmọ́ fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ point tèmi náà. Lóòótọ́ ọmọ yẹn ni ọmọ ọ̀dọ́ nínú ilé wọn. But ọ̀nà ló jìn, ẹ̀rú náà ní bàbá tiẹ̀ náà. Ẹ ń gbàgbé pé ẹ fún yín, ẹ̀wọ̀n yìí ìbẹ́jẹ̀ òyìn ẹ̀ fún mi. Ẹ̀yin kò tá à ń dáwọ̀ sí nílé, ẹ̀yin àti ẹnìkan ni. Ẹjọ́ lọ́jà, ẹjọ́ ń jẹ, ẹjọ́ wà nílé, òfin lọ́kàn balẹ̀, kò dà yín láàmú. Má pé irun bẹ́ẹ̀ tí bá fi ṣáyà, tí bá fẹ́ sí gẹ́gẹ́ bí ìyàwó, tí bá sí around, tí bá kọ̀ yín àti ẹnìkan. Láti gbọ́ máa balẹ̀ pé yes, ìyàwó mi take care mú sí mi. Mi ò kò bọ́ sí táǹsìn, nǹkan fún ọmọ kan wọlé. Kẹ́ni ẹ fẹ́ wá rí mi, kó ní àfikún ọkọ̀ lẹ́tà wá. Àbí ẹ dé o, ẹ gbọ́n máa ní à, ẹ jẹ́ sóbi tèdè, ẹ yíya kọ́. Ayọ̀ yín àti ìdùnnú yín ni mo fẹ́ láti tẹ wà yìí, kẹ́ fara balẹ̀, kẹ́ fẹ̀yìntì, kẹ́ máa jẹ́ wọn mọ́ ni. Mi fẹ́ kó obìnrin kan wá dé, kó wá máa dà yín láàmú. Easy nìyẹn.
Ọ̀kàrẹ̀ ọkọ mi. Ẹ ó sọ dáadáa, mo dẹ̀ understand ẹ. Àmọ́ Bọ̀dé, díẹ̀ ń béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀. Tinúọlá ńkọ́? Kí ló ṣẹlẹ̀ láàárín ìwọ àti ẹ̀? Why tó fẹ́ change mind ẹ̀ kúrò lórí Tinúọlá sí ọmọ yẹn ni?
Ọ̀rọ̀ tí náà lẹ́yìn àti ọjà Àwọn obìnrin tí wọn la àwọn ọ̀rẹ́ ní sòkúta sòkúta àwọn tó wà tó ṣáwùlà bọ̀ àwọn àlọ́hùn yẹn tí mi ò sáà ń tẹ̀ síbẹ̀ kò lọ́kùnrin nínú ayé ẹ̀. Wọ́n lọ́kùnrin nínú ayé ẹ̀. Ṣé ẹ sáà mà so tó àgbà ya òbí afẹsílẹ̀ o mọ̀kàrà afẹ́tọ́ náà bí ọkùnrin tó fẹ́ tẹ̀lé tẹ́lẹ̀ náà wọn ní fi àwọn lẹ̀ wọn kàrà gbẹ̀yìn ríra wọn. Mi dẹ̀ fẹ́ ní iṣu. Ibà tí wọn lá máa yanjú ẹ̀.
Ó dáa, tó bá ṣáà ti rò dáadáa, ṣé orí ní tó bá fẹ́, òun náà ni mo fẹ́.
Ní ọkọ mo fẹ́. Mo tẹ sọ láti ẹ̀hún gbọ́n mẹ́kẹ́ sọ ní tí bá ti fẹ́ òun lè fẹ́. Ẹ mọ́mí, ọmọ yẹn ni mo fẹ́, ẹ bá mi fọwọ́ sí ẹ jọ.
Ah, ok. Nǹkan tí mo kàn fẹ́ kó mọ̀ ní pé ṣóun pé Tinúọlá náà ọmọ dáadáa náà ní sí mi. Èmi ò dẹ̀ fẹ́ kí n wá di ìyá ìyá lójú ọmọ kan. Torí nígbà tó bá eventually mọ̀ wípé ọmọ yẹn ni tó wà nínú ilé mi lákàtà mi bí olùpadà fẹ́. Kó má dàbí ẹni wípé olúwa ẹ̀ ń ṣe màgòmágó pẹ̀lú Tinúọlá. Ìwọ ni kò mọ̀ bó ṣe máa yanjú ẹ̀ o. Ìdùnnú ẹ̀ òun náà ni ìdùnnú tèmi náà. Tó bá ti jọ́ ọmọ yẹn ni ló máa dùn ẹ́ nínú. So be it. Àmọ́ kinní kan tún wà ní o. Ṣé o mọ̀ wípé mi ò mẹyẹ tó ṣu ọmọ yẹn ni o? Tó bá ti jóun náà ló fẹ́ fẹ́ báyìí, ó mì pé a máa tẹsẹ̀ bọ́ ìrìn àjò báyìí láti mọ àwọn parents ẹ̀.
Ó kù sí lọ́wọ́ wa mi obìnrin lẹ́yìn ó kù sí lọ́wọ́.
Ó dàbí ẹni pé o ti make up mind.
Bàbá.
Ó ṣe fẹ́ mi.
Uncle Gbọ́láhàn.
Yes.
Uncle Bọ́lá, nǹkan tí mò ń sọ ò funny now. Èmi ti rò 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 rò, mi ò ríro. Ó ti sú mi. Mi ò mọ nǹkan tí mo ṣe láti jọ́ta ti ṣe welcome party fún Bọ̀dé. Ni mo ti ń pe nọ́mbà ẹ̀, ó máa já mi sí busy ni. Màá send message sí i, ó máa kókó ti read ẹ̀ báyìí, kò ní sọ̀rọ̀. Ìgbà mi ò máa pa fóònù ẹ̀ fún mi fọ́jọ́ 2. Mo mọ nǹkan tí mo ṣe fún un.
Ó mọ nǹkan, ó mọ̀ ibi tó sọ̀rọ̀ dé, ó yé wa jù bẹ́ẹ̀ lọ o. Látìgbà tí Bọ́dé ti dé, ta ti ń pè gan-an, kò pick call tàwa náà. Mi ò lè parọ́ fún ẹ. But èmi kọ́, àwa kọ̀ wí pé okay fine, bí ó ti rẹ̀, ó ti go through a lot of stress like that. So ibi àtúrò ẹ̀ ni kò tiẹ̀ ṣe.
Ọ̀rẹ́.
Ah, ebi, ẹ wò, tó bá tiẹ̀ rẹ̀, later, ó lè jẹ́ ọjọ́ kejì, ó máa pè mí. Nígbà tó wà ń lu òyìnbó, every time ló ń pè mí. So why the sudden change?
Ah, kúrò nú ẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ah, wo bí bá wí a máa kú, bá dẹ̀ wí, àtúnṣe máa kú náà ni. Tinú, jẹ́ kí n burst brain ẹ̀. Sórí bóyá ìwẹ̀ láti gbà tọ́rẹ̀ wá ti dé láti abroad. Bọ̀dé ò ráyè anybody, and as a matter of fact, ìwọ gan fún ara ẹ, mi ò kó lè fẹ́ mọ́. Sórí Bọ̀dé ọ̀rẹ́ títí wa ni. Mi ò dẹ̀ lè parọ́ fún ẹ. Sórí mo fẹ́ kó ṣe mí o, Bọ̀dé ò ní time ẹ mọ́ o.
Ìtumọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, wo bí housemaid wọn, òun ni Bọ̀dé ń fọ́ fún sí, òun ló ń da orí Bọ̀dé rú lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwa gan fúnra wa tá a jọ rẹ̀, òun gan kò ráyè wa mọ́. Àbíjọ́ ló ti rí kó invite ẹ̀?
Uncle Gbọ́láhàn, ẹni housemaid àwọn Bọ̀dé.
Òun ni mo ti sọ fún ẹ, fact ni mo bẹ́ fún ẹ. Mi pẹ̀lẹ́ ọ̀rẹ́ tó máa máa tàn ẹ́ o.
Torí ẹni Bọ̀dé ò ṣe gbé kọ́ mi mọ́.
Jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ.
Housemaid.
Tí ó máa ṣe pé torí pé ó jábọ́ ni, o ò lè gbọ́ anything látẹnu tèmi. But advice tí mo kàn máa sọ fún ẹ nísìnyí pé kò ṣe mí.
Ṣe mí.
Kò gbẹ́sẹ̀ sínú shoe, kò sáré. Ó ti yẹ, kò wọ short knicker kó ọ̀gán kò lè, ó ti yẹ.
Uncle Gbọ́láhàn.
Tó bá lọ wọ trouser yẹn, kò ní lè jẹ́ kó lè sáré púpọ̀.
Wo bí aláìkẹ́ la ṣe ń sòótọ́ ọ̀rọ̀ fún ẹ o. Bọ̀dé ò lè fẹ́ mọ́, kò lè work.
Ṣé nǹkan tí Bọ̀dé ṣe fún mi wá dà báyìí? Bọ̀dé fọmọdọ̀.
Kí mo kàn.
Ìyàwó sẹ, ẹni wọlé.
Hello.
Sínú.
Bọ̀dé,
Báwo?
what is going on here?
Me.
Ah,
Mi ò sá.
ṣé bí house help yín lélẹ̀? Kí ló ń ṣe lórí ẹsẹ̀? Bọ̀dé, kí ni nǹkan tí mo ṣe fún ẹ? Láti
Wá ní mo ṣe ẹ́, ṣé bí wàá dé pè mí? Wàá sọ fún mi, má dé bèbè. Látìgbà tó ti dé, tá ti ṣe wake up party fún ẹ. After day mo ti ń pè ẹ́, ò gbé call mi. Mo send text message sí ẹ, ó kà ó reply. Mo pè ẹ́, ó block number mi. What have I done so wrong? Kọ́kọ́ ní ìtẹ̀ kọ́kọ́ fẹ́ sọ kọ́kọ́ náà, kọ́kọ́ gbórí kúrò ní ẹsẹ̀ ọmọ yẹn. Gbórí kúrò lẹ́sẹ̀ náà. Oh my God. Bòdè.
Oh.
Ìwọ yìí.
Baby, sórí at times, àwọn tí wọ́n bá gbọ́ ọ̀rọ̀ yẹn kan tí wọ́n sọ fẹ́ lómi, wọ́n sì máa present ẹ̀ nígbà míì máa wrong. Ó lè jẹ́ kí ẹni yẹn bínú, wọ́n sì máa gbé kalẹ̀ fẹ́ lómi, ó lè mú ẹni bínú gbà why nínú rubbish wò lélẹ̀. Ní àwọn tó wáyé pé ẹ òun dé house help o, ọkọ̀ bẹ́ẹ̀ orí wọn kó lọ́n pé ni.
No, because mo dúró àwọn ọ̀rẹ́ ẹ̀ sí ẹ. Mo pe àwọn ọ̀rẹ́ mo rán sí ẹ. Nígbà tó yá àwọn ọ̀rẹ́ ò gbé call mi mọ́. Wọ́n wá ní house help ló ń date. Ìyẹn ọmọ ọ̀dọ́ mọ́ mi. Jọ nítorí Ọlọ́run, kí ni nǹkan tó wà lára ọmọdé yìí? Nǹkan kan ti wà ní ọ̀rọ̀ yìí. Èmi náà tún wá dé, mo wá bá bẹ́ẹ̀.
Oh, sorry, sorry. Ọ̀rọ̀ yìí má gbé tó ń gbé lọ yẹn, you understand? Sorry, àwọn tó wáyé pé mo date house help yẹn, ọ̀n ní ọpọlọ wáyé gbọ́dọ̀ kalẹ̀ ni. Yes. Now, ẹ wọ́n yẹ kó mọ̀ pé ẹni tó ń wò yìí, ìyàwó lèmi ní ẹgbẹ́ fẹ́ ni, ó kó house help.
Bọ́dé! Ta ni ìyàwó ní ẹ? Kí ni nǹkan tó ń sọ tí ó dùn lẹ́nu ẹ̀ yìí? Ṣé o realize pé tinú ló dúró wájú ẹ̀ yìí? Ìyàwó àfẹ́sọ́nà ẹ̀, ó wá fi mí compare ọmọ ọ̀dọ̀ játijàti. Don't touch me. Fọwọ́ kàn mí.
Má bínú, mi ní láti hurt ẹ. Ẹ fún mi pé mo ṣe níwà lẹ́yìn, mi dẹ̀ máa ń fi tẹ̀lé mi lára. Nǹkan fẹ́ kó ra stand fún wọn ni. Sórí ọmọ tó ń wò yìí, ṣe understand? Ọ̀tọ̀ ni ìyàwó ilé, ọ̀tọ̀ ni girlfriend, ọ̀tọ̀ ni ọ̀rẹ́. Ó ṣe wá sí ìyàwó ilé mi ní pé mi fẹ́ fẹ́. Hold on.
Just leave me alone.
Calm, calm.
Hello. Ọmọ játijàti. Ìwọ ọmọ tó níran yìí tó wọ́n fẹ́ wá dé àárín mi àti àwọn àfẹ́sọ́nà mi rú. Ẹ́ mo mọ̀ pé o ti lọ rìn sí ọ̀rọ̀ ẹ̀. Látìgbà tó ti dé láti ìlú òyìnbó ló ti lọ rìn sí. O fẹ́ gbọ́, o ò lè mú eléyìí jẹ. Kò ń ṣe ẹran ẹ lélẹ́yìí. Èmi ni mo lọ́kọ mi. Èmi ló máa fẹ́. Kò lè fẹ́ ìwọ yìí. Tí wọ́n bá ní ẹran oníwo ló máa kọ́ nípa. Ìmọ̀ràn bíi tiẹ̀ yìí ni. Ó rò pé o lè gba boyfriend mi. Never! Sórí gbogbo oúnjẹ tó ń sè nínú ilé yìí tó jẹ́ pé o ti fi oríṣiríṣi oògùn ìfẹ́ sí tó jẹ́ kó rántí mi mọ́, ó máa bàjẹ́ lágbára Ọlọ́run torí mo mọ̀ pé Bọ̀dé tèmi mọ̀ yìí, òun kọ́ ló ń sọ̀rọ̀ yìí, ó máa bàjẹ́.
Àmì ìyẹn tí wàá ní ọmọdọ̀ nílé tó wá ti marry tó wá fọ́kọ ẹ ní oúnjẹ nílé, èmi wọ́n máa pè mí lọ́kọ ẹ mọ́, we are friends. So tó wá ní tí láti ṣe, mo lè assist ẹ, sọ fún mi máa ṣe fún ẹ. Ó ṣe mí ní bẹ́ẹ̀ jà.
Bọ̀dé.
You know I love you so much.
You know I love you.
I love you too, baby.
But mo mọ̀ pé kì í ṣe wọ́n ló ń sọ̀rọ̀.
Kí ni?
Something is wrong.
Nothing. Ìyàwó lèmi ní ilé fi ṣe ìyàwó. Lọ sí bẹ́ẹ̀ bímọ fún mi.
God forbid. Wọ́n ti ṣe kọ̀ọ̀kan fún ẹ.
Tó o kọ́ra tẹ́lẹ̀ lọ fẹ́ nìkan máa mú. Àbí? Àti wọ́n bí family yẹn. Ah! Tinú!
Baby, how far?
Ẹ̀gbọ́n mo wà Ọlọ́run. Ah, everybody wà okay o, bọ̀bọ̀ yẹn pè mí ẹ̀ wọ́n gbé ah ṣe ti dé sí Naija ni. Ah, aláì pé kí tó wà sáré bọ̀ kí wọ́n sáré bọ̀ pé ah kò sí mo máa dọ̀rọ̀ yín tí kò ní ṣe sẹ́nu, tí kò ní ṣe sórí, tí kò ní ṣe sí gbogbo ara. Ẹ̀gbọ́n ah.
Ṣé ti àwọn packages yẹn, wọ́n máa ní sùúrù fún mi. Nítorí tí náà mo ṣe ti àwọn ẹrù kan sí orí ọkọ̀.
Mo trust
ti get ẹ̀. Bóyá tí next week ó máa dé, tó bá ti dé báyìí, máa pe èèyàn kankan nínú yín kó wá gba títí ẹ̀.
Aláṣọ ni, oníbàtà ni, alágo ni, Ẹ gbogbo ẹ̀ kó lọ bẹ́ẹ̀.
Èèpà. Mo trust yẹn gan. Ẹ ṣí fún wa, ẹ wọ pé ẹ bá ti dé mẹ́ẹ̀ báyẹn lọ ẹ ti àmì sí jákujáku. Tó yẹ pé ṣòkòtò gan ó ti funfun mọ́ máa ń di gbogbo everything tó yẹ pé ó yẹ ká ti ṣọwọ́ bọ̀ yìí sí ọ̀tún sọ́ọ̀sì gbogbo ẹ̀ gan kọ́ ti ẹ ẹ dé mo ti mọ̀ pé everything ṣòkòtò mi gan tó yẹ pé ẹ̀kan ti máa pé méjì, aṣọ mi gan tó yẹ pé méjì ó ti máa pé mẹ́ta, mẹ́rin, márùn-ún. Ọlọ́run.
Òsínwó báwo ló ti ṣe?
Àdúpẹ́
Ọlọ́run. Ṣé o gbọ́ ẹ lọ dáadáa?
Ó ń lọ.
Kí ẹ pẹ̀lẹ́. Ẹbí. Èsì wo bí ọ̀gbẹ́ni wo kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n, ta ni Ọ̀ṣúpẹ̀ yìí?
Outside.
Outside. Ẹ̀gbọ́n tó ṣe gbogbo ṣe rí kan tó ẹ̀gbọ́n ẹ ṣeré ni mo ti gbó jẹ́rìí dànù pé ẹ ti máa ṣe everything gbogbo dẹdẹ ní ẹ̀.
Ẹ ṣe. Lórí àbúrò tó kó ń wo orúkú yìí ó sì máa lànà gbẹ̀yìn. Èmi àti house help kí ló fà á? Irú level wo nìyẹn?
Bí mo ṣe wọ ọmọ yẹn lọ lásán ara mi gan mo ti mọ̀ pé ìkan ṣe mí. Irun orí mi ó ti ń ẹṣẹ́ gbóòórùn orí mi rà ó ti ń yọ jáde jáde ni ọmọ tó ṣe ẹ̀yìn bí gbáyìí tó ṣe iwájú bí àwò. Ẹ̀gbọ́n, àwọn eléyìí tí mò ń wò yìí, àwọn eléyìí sì máa gbọ́ràn wọn. Ẹ̀gbọ́n tó pé tẹ bá sọ pé kó jókòó bá máa jókòó ni, tẹ bá ní kó dìde wọn máa dìde. Kò àwọn eléyìí yàtọ̀ sáwọn tó wà ń gbòòrò tẹ pé tẹ bá débẹ̀ bá gbogbo ẹ̀ tí ó ti yé yín ẹ̀gbọ́n.
Ẹ mú fún ẹ jáde kó Ṣẹ́gun fún mi.
Ṣẹ́gun, ẹ̀gbọ́n.
Pé Ṣẹ́gun fún mi pé mo ti dé.
Nọ́mbà Ṣẹ́gun lè wà switched off o.
Pé kó pé
Ẹ̀gbọ́n tẹ bá ní ẹ̀ láìkẹ́ ẹ̀.
Pé ṣá pé Táyé, pé Ṣẹ́gun, pé Táyé, ó lè pè sẹ́mi.
Orí ẹ̀ burú. Ṣọ́ọ̀bù bàbá bàbá yìí. Wàá sọ ẹgbàá mi. Wàá sọ ẹgbàá mi o. Dìde dìde lọ sí yàrá mi. Ṣó. Kí ló bá mi? Kí ló bá mi? Ìṣó jọ.
Ayé lọ́wọ́ èjìgbàbí ògiri àlàpà kó máa wọ́lù wọ́n pa ẹni tó bá ṣe ohun tẹ́nì kò ṣe rí, ó ti di dandan kọjú ẹ̀rí tẹ́nì kò rí rí. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi ooo.
Ọmọ yẹn ni, why you crying? Kí ló ṣe?
Ìyà jẹ mí lẹ́nu ẹ̀wọ̀n.
Ìyà jẹ́ ibi tí báwo?
Ẹ̀wọ̀n Ọ̀rẹ́túndé ni o. Ọ̀rẹ́túndé rape mi. Tí bá ti ẹ̀ wọ́n tẹ̀ tí wọ́n rape mi lásán kò bá dà. Ó tún wá lọ́ mi. Ó lọ́ mi gidi gan.
Mi ò understand ẹ. Ọmọ ìpè ẹ̀gbọ́n mi rape ẹ̀. Wọ́n tún náà.
Ẹ̀wọ̀n ó lọ́ mi gidi gan. Ẹ̀wọ̀n orú ìyá báyìí kò jẹ́ mí rẹ̀. Ó lọ́ mi gan.
Níbo ló wà?
Ẹ̀wọ̀n ó wà ní yàrá wa látara lọ tí pílẹ̀ orin tó ń jó. Ayé mi ti bàjẹ́.
Bọ̀dá mi, why now? Kí ni wọn kò ti ṣe ń sìn now? Why tó máa kí ọmọ ọlọ́mọ mọ́lẹ̀ ẹ̀ máa rape ẹ̀? Kó dà now. Why?
Ọmọ ọlọ́run.
Ẹ gbọ́dọ̀ ẹbí ń pè ọmọ rẹ rape. Ẹ rape ọmọ yẹn ní sọ́nsìn. Kó dà now. Ẹ mọ implication kí ẹ rape.
Bọ̀dé, lẹ́nu ẹ̀sìn mi rape.
Ẹ wo, bó ṣe àwọn case nǹkan ìfún àwọn gómìnà take it up. Station sọ̀rọ̀ report in station pẹ̀ rape.
Èmi rapist?
Yes.
What?
Ewu ni. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Bọ̀dá mi. Ah. Bọ̀dá mi.
Ṣeun iṣẹ́ ẹ ṣe kó tọ́jú mi. Dókítà, ẹ jọ̀ọ́, ẹ wo, ẹ̀rù ń bà mí, àyà mi ń jà. Orí tọmọdé ìfigbá, ṣé kò ní lọ́wọ́ nú báyìí? Ṣé kò ní ní nǹkan tó máa ṣẹlẹ̀?
Mummy, ẹ kọ́kọ́ fọkàn balẹ̀ nù. Alákọ̀ọ́kọ́, after ta carry out àwọn test wa ta ṣe, a rí pé kò sí nǹkan kan tó ṣe wọ́n lórí. Ọkàn balẹ̀ ní aspect yẹn. But nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà tí a parí gbogbo àwọn test yẹn, a wò pé a ti get the best result. A wá padà tó lọ check àwọn nǹkan kan lára wọn, a rí pé wọ́n ní shock. Bí pé obìnrin tí wọ́n bí yẹn, ó ti jẹ́ kí shock yẹn lòun ló fà á tí nǹkan tó ń ṣe wọ́n yẹn fi ṣe wọ́n.
Bọ́dá mi bínú.
Bẹ́ẹ̀ ni ẹ sọ̀n jáde, wọ́n bínú, wọ́n bínú.
But if I may ask, kí ni nǹkan tí ẹ̀yin àtẹ̀gbọ́n jọ wá ń fà tó fi wá le tó báyẹn?
Ẹ má máa dáhùn dókítà o, ohun tí ò nítumọ̀ ni. Ọlọ́run kó ṣàánú mi, kó má ṣàwọn méjèèjì lọ́mọ ìyá Haúsá. Nǹkan tí ò nítumọ̀ làwọn méjèèjì jọ ń fà tó di wípé wọ́n ń tira wọn tó ń ṣubú yìí.
Kò ní túmọ̀.
Tó nítumọ̀, tó nítumọ̀ níranù.
Well, mummy, ẹ má worry. A ti ṣe àwọn test kan láti lè fi mọ level of nǹkan tó ń ṣe wọ́n. So by the time táwọn test bá máa ṣe jáde, ẹ mọ̀ pé máa tọ́ àti sọ́ọ̀tì tí orí yẹn ti kú òun bẹ́ẹ̀. So táwọn yẹn bá máa jáde, a máa really mọ nǹkan tí a fẹ́ ṣe fún wọn. But for now, kò sí issue pẹ̀lú wọn, wà okay. So ẹ má worry.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ojú òní sí mi. Ẹ ṣé. Ṣé a lè yọjú sí i ní ọgbẹ́ àbí?
Ah, no, ẹ tí lè yọjú sí wọn. Wọ́n relax lọ́wọ́ bá because àwọn abẹ́rẹ́ kan tà fún wọn, ó ní láti ṣiṣẹ́ lára wọn kí wọ́n wà okay dáadáa.
Mummy, jẹ́ ká ẹ máa lọ sílé tí ẹ máa dúró náà fi jí.
Kí n máa lọlé? Kí ni kí n lọ ṣe ń lé? Dáàbò náà, kí ni kí n lọ jókòó máa ṣe nínú ilé? Ọmọ mi wà lórí bẹ́ẹ̀dì lọ́sítù, kí n lọ jókòó sílé? Níranù, máa lọlé, kí ni màá lọ máa ṣe ń lé? A máa wà ní reception.
Kò sí wàhálà.
Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dáyé mú. Màwó, màwó. Mẹ́rí mẹ́rí wo. Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dáyé múnú. Màwó, màwó. Mẹ́rí mẹ́rí wo. Àwọ̀ ayé, àwọ̀ ọ̀run, agbede méjì tó dáyé múnú. Màwó, màwó. Èjìkọ́lá o, kò bá má jẹ́wọ́ o, àmọ́ ẹni tó bá ṣe ohun tẹ́nìkan ò ṣe rí, ó ti di dandan kójú ẹ̀ rí ohun tẹ́nìkan ò rí rí. Èjìkọ́lá, gbogbo ẹgbẹ́ kọ̀.
Èjìlátẹ̀, ẹ dákun, mọ́ lè Jíkọ́lá olólùfẹ́ mi lọ. Mo fi lédùn àmọ́ fi bẹ̀yìn. Ẹ dákun, tẹ́ ẹ bá lè Jíkọ́lá lọ, bẹ́ẹ̀ ni pé mi fúnra ara mi lẹ́lẹ́ lọ ni. Tẹ́ ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ bí ẹyin ojú. Ẹ dákun torí Ọlọ́run, mo fi lédùn àmọ́ fi bẹ̀yìn.
Gbélékọ̀wú, bó bá bẹ̀ mí láti èní di ọ̀la, mi ò ní gbọ́, kódà mi ò ní gbà. Èjìkọ́lá, ó máa jìyà aburú tó ṣe yìí, pàápàá jùlọ ẹni tó bẹ́ẹ̀ ṣerú àṣemáṣe yìí, òun náà jìyà ẹ̀. Tí bá wá ní mo dáríjì ẹ́, gbogbo ẹgbẹ́ ò ní dáríjì ẹni tó ṣerú àṣemáṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹlẹgbẹ́ mujó. Ẹlẹgbẹ́ gbàjọ bíríbí bí ebúrú dẹdẹ.
Bíríbí bí ebúrú dẹdẹ o.
MSP on the mix, baby.
Bíríbí bí ebúrú dẹdẹ o.
Bíríbí bí ebúrú dẹdẹ.
Ayé ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀rọ̀. Ayé ṣayé, ìmọ́lẹ̀ ṣọ̀rọ̀.
Ẹni bẹ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ nínú ẹni ènìyàn, ènìyàn wà nínú ènìyàn.
Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà.
Àní dákun fòye ló gbà ó.
Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà.
Ọmọ yẹn ní arẹwà. Bíríbí bíríbí bí ebúrú dẹ́dẹ́ o.
Bíríbí bí ebúrú dẹdẹ o.
Àárín ẹgbẹ́ la balẹ̀ sí o.
Bíríbí bí ebúrú dẹdẹ o.
Ìmọ̀lẹ̀ ṣọ̀run o.
Bíríbí bí ebúrú dẹdẹ.
Ọmọ yẹn ní arẹwà ọmọ mi. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o.
Sàlíyàléyà.
Ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o.
500.
Ẹ wá wá wá, kí ló fẹ́ ṣe?
Wọ́n láwọn ní di ₦500.
Owó kí ni? Níbi táyé gbélé dé, o fẹ́ fún ọkùnrin tó ga tó yìí, tó fà báyìí ní ₦500. Ìwọ ọmọkùnrin ò ní kó bá mi. Ẹ wò, Bọ̀dà, ẹ wá máa lọ, ẹ wá máa lọ. Já lọ, já lọ, já lọ.
Mi ò ní change.
500 naira kí ni?
Irú àlákàlà wo rèé? Ọmọ mi, oníbàárà. Ah! Ẹlẹ́dàá mi, ṣàánú mi o, orí mi kọ̀ ọ́, ẹlẹ́dàá mi kọ̀ ọ́, ẹ̀mí mímọ́ ṣàánú mi o, Ọlọ́run ṣàánú mi, àlá burúkú má jò ṣẹ mọ́ mi lára, àlá burúkú má jò ṣẹ mọ́ mi lára o, èmi ò fẹ́ rú ilé Ọlọ́run ọba.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Alátẹ̀láyà tún lágbára gan ni o. Torí pé kí ni ọmọ yín tẹ́ sọ pé lójú ràn yìí, ó ti lọ yan nǹkan níbi tọ́wọ́ rẹ̀ ò gbé tó. Ní ìtó já sí pé ìwọ̀n ọwọ́ mi ò tó, máa fi gàngàn fà á.
Mo sọ bẹ́ẹ̀ náà. Mo ní ọmọ mi òun síkì báyìí. Ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, orí bẹ́ẹ̀dì ló wà lọ́sípítù. Gbogbo tẹ́sítì ayé ni wọ́n ti ṣe fún wọn, rí n tó ń ṣe. Babátúndé ti lọ yàn kọ níbi tó ga. Àmọ́ n tí mi ò tó máa fi gọ̀gọ̀ fà tẹ́wì kò tí ì yé mi.
Màmá wa, ọmọ yín tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó ti ṣàṣemáṣe pẹ̀lú ọmọbìnrin kan ní ọ̀nà tí ó tọ́, ní ìtó dẹ̀ jẹ́ sí pé inú ọmọbìnrin yìí kò dùn sí.
Alàgbà, ṣé kí n má tàn yín? Ṣe rí ní tòótọ́ tòótọ́, Babátúndé bá ọmọbìnrin kan láṣepọ̀. Mo mọ̀ sí, mi ò gbọ́dọ̀ parọ́ yẹn. Ọmọ tá à ń sọ yìí gan, àkàtà mi ló wà, inú ilé mi ló ń gbé.
Ẹ ìyá wa, ṣé ẹni ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ẹlẹ́gbẹ́ ọmọ ni, ẹ̀yin ò lè mọ̀. Òun àtọwọn ẹgbẹ́ ẹ̀ náà ń bínú sọmọ yín. Àìsàn tó ń ṣe ìkòṣẹ́yìn wọn.
Ẹ wọ́n yẹ ni ẹlẹ́gbẹ́ ọmọ.
Ìyá wa.
Alàgbà, ọmọ kékeré lọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Inú ilé mi gangan ló ń gbé, àjọ ń jẹ, àjọ ń mu ni.
Ìyá wa, ṣé ẹ mọ̀ pé a lè bímọ láti inú ara wa gẹ́gẹ́ bí ìyá kó dẹ̀ jù wá lọ? Ṣé ẹ rí pé ó ń gbénu ilé yín, ó ń gbọ́ oúnjẹ fún yín, àgbà ọmọ ni. Ṣé ẹ rí ọ̀nà tí ọmọ yín gbà tó fi bá láṣepọ̀ yẹn, òun ni ò tẹ́ lọ́rùn, àwọn ẹgbẹ́ rẹ̀ ló wá ń gbèjà rẹ̀.
Ìdáhùn àṣẹ àgbàlagbà ni mò ń bá gbé látijọ́ ibi ò mọ. Alàgbà, kí la máa wá ṣe báyìí?
Ohun tá a máa ṣe ò lè mọ̀. Níwọ̀n bàbá tó jẹ́ pé inú ilé yín lọmọbìnrin tá à ń sọ̀rọ̀ ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀ni.
Kò lè mọ̀. Ọ̀nà tá a máa gbà ní kí bá a ṣe máa fa ojú rẹ̀ mọ́ra, tá a máa bẹ̀ ẹ́, tá a máa tù. Tínú rẹ̀ bá ti yọ́ sọmọ wa, ìjókòó bù sí.
Ó tán.
Àlàáfíà bá dé, a wàá fàdúrà gbáǹdì. Gbogbo ohun tó ń lẹ̀ ló bá tán.
Ìyẹn ò lè. Màá lọ lé nísìn. Màá kúnlẹ̀ fún, màá bẹ̀ ẹ́.
Ẹ ti parí.
Màá bẹ̀ ẹ́.
Tó bá gbà kí n wá dáyé màá mú wá báyìí.
Àyíkọ́ndú. Àyíkọ́ndú.
Wà mẹ́rù ó di kákákáká, ṣé nǹkan ni mo fẹ́ kó jáde láti pé bí wọ́n ẹgbẹ́ mọ́mí sọ pé ẹ o máa jáde, o máa jáde, o dẹrù ètò àní tún kí n wò mú wà bẹ́ẹ̀.
Ayékọ́ndú, ṣé mo jájèjì nínú ilé yìí? Mi ṣáà lè kórè èèyàn síbẹ̀.
Láti mo ìfẹ́ mọ̀ pọ̀ ní kórè èèyàn á kò tú.
Ẹ fi báàgì sílẹ̀ fún mi jàre, ẹ bá mi ṣílẹ̀kùn kí n máa lọ. Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ṣó jájèjì yín ni? Báwo lẹ̀yin ṣe báyìí? Ṣé kí n tún máa gbénu ilé yìí ni? Gbá tó yẹ kó jájèjì, ẹ bá mi ṣílẹ̀kùn kí n máa lọ.
Tòótọ́ irú ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀ ni ó máa jẹ́ a fẹ́ fara ṣoko, ọ̀rọ̀ tíjú ni tó ti yé, àmọ́ wọ́n náà ó ti wá rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀ nìyẹn. Wọ́n rẹ̀ pé ó kú ti ṣẹlẹ̀, wọ́n sì débẹ̀ ìṣẹ̀yẹ bá débẹ̀ ni wọ́n rẹ̀ pé kúkú kákú má ṣe lọ, ẹ̀dẹ̀ má ṣe yúnkẹ́ yúnkẹ́ yín lọ, àbí ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Èyí torí ẹ̀ pé ó ń fara ṣoko wa ń dẹrù lọ, ṣé ìtìjú ẹ̀ ní rí pọ̀ tó ẹ̀?
Àyíkọ́ndú, ṣẹlẹ̀ ọmọbìnrin.
Mo ní àwọn ṣe kéré.
Àbájọ ó kéré, tó bá yẹ pé ó ti dàgbà ní máa mọ bóyá ń rí lára.
Ẹ ṣe orí kọ́lọ́ ń ṣàánú yàn náà ni ojú rẹ̀ ń rojú ṣàánú ojú, èmi náà wá ṣe lẹ́kùn wa, àmọ́ kó má yọjú síbi lẹ́ẹ̀kankan.
Ọ̀nà olójìn, ẹrú kúkú ní bàbá, mo kúkú ní ẹbí tèmi, abẹ́yìn ò lẹ́bí ni.
Mo ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ Jẹ́ kí mi náà bí tirẹ̀ nítorí orí kọ́lọ́ kó ṣàníyàn ọ̀rọ̀ ilé ayé yìí.
Àyíkọ́ndú, ẹ bá ṣílẹ̀kùn. Tó bá dàgbà,
Ẹ má yọjú síbi lẹ́ẹ̀kankan.
Àbíkó ẹ bá wọ́n rẹ̀ ìjọba gbọ́dọ̀ àti bàṣírí máa flash rẹ. Ṣùgbọ́n máa flash rẹ o. Bá mi kílé o. Owó bá o, owó bá o, ògúlù túbọ̀ nù omi. Ọwọ́ tẹ wèrè. Ṣé ẹni gbogbo ẹni tí ó bá ti gbà lérò láyé ó máa padà gbà lélẹ̀. Èmi ń bẹ́ẹ̀ sọ pé lémi kan ìwọ kan tá a jọ mọ owó ara wa tá a jọ ń ṣeré pé ok nígbà míì èmi àti ẹ̀rọ máa kú inú kan báyìí kájọ máa ṣèyàn kẹyìn kẹ ìwọ ọ̀la o ṣe tán láì kanlẹ̀kùn láì romásì láì wọn wá jáwọ́lé onílé wá ń dún ẹ̀. Wá kẹrù nísìnyí bí tó ní kété ọlọ́njẹ́ ò bá lè láyọ̀ ìwọ ọmọ láwùláwù yìí. Báyìí ìbàjẹ́ jẹ́ kó jẹ́ irú èyí irú kìíní ọ̀dọ̀ tèmi ló kọ̀dí sí ó dẹ̀ ṣe mukunmukun wàá dìbì dìmú láàrẹ̀ Ọlọ́run á gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀ wọ ọmọ láwùláwù yìí. Ẹ káàbọ̀, ẹ bá àtàrẹ bóde ẹ mo ní kó má ṣe bóyá ẹ máa délé ẹ má pé fẹ́ mú mi ẹ̀yìn rí èèyàn fún mi lómi. Pé èdè kò léde pé ojú a máa tún ra rí o.
Àìkọ́ndó. Mo rò pé ọmọ Yorùbá ni.
Pọ́nrán àti ìyá àti bàbá mi Yorùbá ni wọ́n.
Ẹ dàgbà.
Àgbàlagbà ni mí ní tilẹ̀ ń tọ́lọ́mù.
Ṣé mo tún wọn tó bá kíyàn kú lédè ní Yorùbá ìwé kò yé mi àbí bí bá yé mi yé mi dẹ̀ nìyẹn. Ta ló kó fún yín lẹ́yìn ta ló kú lédè?
Irọ́ wọn bá pẹ́yìn wọn bá pẹ́yìn tí lókè òkun ẹ ti dé ẹ mọ̀ yàtọ̀ láàrin. Ṣé ìtàn bá sọ pé akó ara fẹ́ra kù ìyẹn ni pé yàn kú. Á pé yàn kú lédè ẹni àjọ ń gbé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kò sí nílé mọ́ ó lọ ìrìn àjò ìyẹn ni tí mò ń sọ fún yín.
Ok, táwa ni àtúngbò tẹ́lẹ̀ nílé tí ó sì nílé mọ́ tẹ́lẹ̀ kí mi kú lédè.
Ẹ mọ yẹ ni ó ti kò gbèbí mọ́ kò yé yín ó ti kó gbogbo ẹrù rẹ̀ pátápátá títí kan Dunlop gbogbo ẹrù kó ó dẹ̀ ti lọ kò gbèbí mọ́.
Ṣé bọ́ ẹ̀ ń ta fún nílẹ̀ àrùn tó jáde?
Ẹ kò gbèbí mọ́.
Tí bá gbọ́ yín dáadáa, ẹ jẹ́ kó yé mi pé mọ́ ẹ̀ ń kúrò nílé ó ti jáde.
Ó kó gbogbo ẹrù rẹ̀ ni o, ó kó gbogbo ẹrù rẹ̀ pátápátá kò ṣẹ́kù kan.
Àyíkọ́ndú mọ́ ẹ̀ ní gbé ẹrù ẹ̀ kúrò nílé, ó jáde, ó dé ẹnu géètì bẹ́ẹ̀ yẹn, ó fẹ́ jáde, ó bá yín bẹ̀, ẹ wá sí géètì fún ẹ jẹ́ kó jáde. Ẹ gbọ́ra yín, ṣé òun làkàyè nìyẹn? Ẹ jọ tá lẹ pè kálọ̀ sí géètì fún, tá lẹ sọ fún kálọ̀ sí géètì fún tó fi lọ, àbí tẹ́ni bóyá lọ sí tẹ́ni bọ́kàrà ṣe tá lọ kọ́ máa mú.
Ẹ má bínú lérí abẹ́ ẹ̀ mo jẹ̀bi ní tilẹ̀ ń tọ́lọ́hún ẹ̀yin gángan dẹ̀ lọ́kàn mi pé o nígbà òun wàá mẹ́jọ tó kó bolẹ̀ pé ah ẹ báyìí kàṣà báyìí kàṣà kémi náà dẹ̀ ti gbọ́ díẹ̀ díẹ̀ náà gbà ojúmọ̀dé ń lójú ṣàánú ojú pé tó yẹ pé tìjú náà ni pé kó fẹ́ fara ṣoko nìyẹn pé mo pé kó má lọ kó má lọ kọ́ lọ́n ṣàánú èèyàn ni.
Àìkọ́ndù ah mi máa fi máa jẹ́ kí n máa bínú ẹ dàgbé mi kì í ṣe ní wàhálà èèyàn but bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí sí inú mi ti ń ru báyìí sọ̀rọ̀ sí sáré kí èèyàn gbọ́dọ̀ ń gé àgbàlagbà fún mi. Ẹ wo bí àwọn tó lọ yẹn máa wà o. Yes, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, oh God.
Kí wàá lè tó ìtàn kan náà ẹ̀ẹ́dẹ̀ sọ pé ẹ̀ẹ́dẹ̀ sọ mọ́ lọ ẹ̀ẹ́dẹ̀ sọ di ìṣùmọ̀ ẹ̀dùn náà sẹ́mi wàá jẹ̀bi ni ẹ tòótọ́ ìnáwó ọ̀fẹ́ kan sọmọ ẹ̀yin dẹ̀ ti ẹ̀ẹ́dẹ̀ já nìyẹn ẹ̀ sọ ayé di Jamiu ẹ̀gbọ́n wa dájú yìí lọ ẹ̀gbọ́n yín já o sàmọ́ ìjàkúsà ẹ̀ sẹ́mi lè máa kọ̀ra mọ́ sẹ́mi lè máa kọ̀ra mọ́ ẹ̀yin kò ṣe yára ju ẹ̀gbọ́n tí yín lọ. Ẹ wo tó bá ní mi lára ju èmi náà kúrò nílé fún yín jáde bẹ́ẹ̀ mi náà wá bí ni ṣé ọlọ ìbára jẹ́ ọlọ bẹ́ẹ̀ mi náà èmi náà lè lọ kẹ àbí wà lè tó yìí.
Ẹni bẹ́ nínú ẹni ènìyàn wà nínú ènìyàn. Ẹni bẹ́ nínú ẹni ènìyàn, ènìyàn wà nínú ènìyàn.
Yóò máa ṣe dákun fòye ṣe. Yóò máa wù ní ìwà. Dákun fòye ló gbà ó. Yóò máa ṣe dákun fòye ṣe.
Akíkanjú, kí ni mò ń san owó oṣù fún ẹ fún? Màá kówó lé lọ́wọ́ wà dé gbà tí ìdùnnú tí ìdùnnú. Iṣẹ́ tó yẹ kó o ṣe fún mi ò ṣe. Èèyàn kẹ́rù kúrò nínú ilé mi. O ò dẹ̀ lè pè mí lórí aago kó sọ fún mi pé lágbájá mà ti fẹ́ jáde nínú ilé yìí o, láì ṣe pé mo fún ẹ ní instruction pé kó jáde. Ok, tó bá yẹ kó ti wọnú ilé mi, ó ti kó gold mi, ó ti kó mi lówó ńkọ́? Ṣé mo pẹ́ wọn ló máa kú sí ìwọ ọmọkùnrin?
Wọn bìrì.
Wọn bíire kí ni? Ṣé wọn pé ẹ̀wọ̀n ló máa kú sí ìwọ ọmọkùnrin? Ẹ̀wọ̀n ló máa kú sí.
Ẹ ìyá mi ẹrú rè ṣe pé bóyá mo dédé jẹ́ kó lọ o, èmi náà bá falẹ̀ náà nà àmọ́ ojú mi rojú ṣàánú ojú Iye òun náà dẹ kàlàyé kóró inú wọn sọ yìí o, pọ́ìntì dẹ́dẹ́ wà nínú rẹ o.
Pọ́ìntì wèrè wo lórí inú ọ̀rọ̀ ẹ̀?
Ojú tíjú rẹ̀ jẹ́ kó lọ. Òkè kíkà ti gbọ́ kí ló lè ṣẹlẹ̀ sí yan ẹnu ìṣó máa fi sọ mo pé ìṣì máa lọ ná.
Pé kí ni?
Èdùn gbọ́ ìyá mi.
Kí ló ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ sẹ́nìkan rí? Tí ẹ̀ làkọ́kọ́ ni àbí tí ẹ̀ ló máa gbẹ̀yìn? Tó fi jẹ́ kó jáde nínú ilé yìí láì jẹ́ kí n mọ̀.
Mọ́mì.
Ayíkọ́dún ẹ.
Ẹ mọ́mì, ẹ wò, ẹ fàyè kan lè for now. Ṣé ọmọ ti lọ, ti lọ náà nìyẹn? Kí ni solution ẹ máa wá sí?
Mi mọ̀, mi mọ̀, mi mọ̀ tá a fẹ́ ṣe báyìí.
Ọmọbìnrin yẹn gbọ́dọ̀ ọmọbìnrin yìí o, mọ́mì. Ṣé bí ẹ sọ pé èèyàn kan ló mú ọmọ yìí fún yín ni? Ẹ pé ẹni yẹn so ó lè mọ family àbíkú mọ́ta wá sí.
A lè gbìyànjú yẹn wò. Ẹ jẹ́ ń pè ìyá àbíbá. Ìyá àbíbá ni o, ìyá àbíbá ló mú wá fún mi o.
Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn kú ẹ̀dẹ̀ ní pọ́ìntì.
Òun ló mú wá fún mi o. Má jẹ́ gbọ́n kankan lẹ́nu ẹ̀ mọ́. Lórí burúkú ẹ̀dá.
Àyíká náà mo wà, mi ò jáde rárá. Ẹ àyíká mo wà. Ok, kò sí wàhálà, kò sí wàhálà rárá. Ìyá wa.
Alàgbà.
Ìyá wa.
Ẹ lẹ́sà, ẹ wò ó, wàhálà wà.
Wàhálà yìí báwo, ìyá wa?
Ah, wàhálà ti wà. Ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí. Ẹ ṣe àwọn pé mo sọ fún yín pé inú ilé mi gangan ló ń gbé. Mo délé padà nísìn, mi ò bá o. Ó ti kó gbogbo ẹrù ẹ̀, ó ti jáde nílé o.
Ìyá wa, ẹ bá ń lé.
Ìbá.
Mọ́mí wa, ó léwu gan ni o, ó léwu gidi gan ni o. Torí pé kí ni ẹ̀jẹ̀ ti mọ̀ mí lánàá kó tó dé yìí. Ṣé rí àyè bọ́mọ yín lé yìí àbí káwọn rí?
Ẹ gbà mí alàgbà, ẹ bóyá kẹ́ bá mi fẹ̀mí ṣọ́nà ọ̀nà míì tá a bá lè gbé gbà, torí gbogbo ìgbìyànjú tí mo lè gbà láti rí ọmọ yìí ni mo ti ṣe, mi ò rí.
Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ní arẹwà ọmọ mi. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Sàdíyàléyà, ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ni o, máa wòye o, ọmọ yẹn ni. Àní kí wọ́n ṣe máa wòye, máa wòye adarí wuru, máa wòye o, máa wòye adarí wuru, máa wòye. Ọmọ yẹn ni o, máa yẹn ni, máa yẹn ni o. Zai. Èjìkálá èjìkálá bá mi kí gbélé ko.
Ṣé mo ń sọ pé agídí àbí ìwà pé sùúrù máa ṣe ọdún fẹ́ mú mi ibi kò yẹ pé kò ní ìwọ̀n kan báyìí lọ́wọ́ tó sọ ẹ̀dá irú mọ́mì tó yẹ kó máa fẹ̀yìntì, kó máa fọkànbalẹ̀, kó máa jẹun mú sí nítorí tí ń sìn ẹ̀jẹ̀ wọn ní ẹ̀jẹ̀ wọn fẹ̀dẹ̀ lórí òróró, ọkàn wọn balẹ̀, èyí church ọ̀la káàkiri káàkiri tó ti náà ẹ̀wọ̀n yóò tàbí náà nítorí pé kí ẹ ṣe fún mi, mo ṣe kí mo ṣe gbé gbogbo ẹ̀kọ́ ní agídí máa ń ṣe náà, gbogbo agídí máa ń ṣe bọ̀dá mi. Ah, báyìí wẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí irú èmi ní àníbẹ̀ wọlé ṣe mí ni. And after all, n tún kọ́ ọ̀rọ̀ kékeré náà kó jẹ́ òye bọ̀dá mi. Bóyá sì bí ẹ̀ dìde àwọn àgbẹ̀yìn wẹ̀ àwọn fún jẹ́ ìlú yìí. Ah. Ọ̀gá ọ̀gá, ọlọ́run ṣàánú báyìí. Ọmọ yẹn ó lè jọ dáríjì ẹ̀gbọ́n mi. Lóòótọ́ mọ̀ pé nǹkan tó ṣe fún ẹ kò dùn mọ́ ẹnu, kò tẹ́ ẹ lọ́rùn. Wọ́n fún ẹ mọ̀ lọ́kàn ara ẹ pé mo fún àmì náà mi ò fara mọ́. Ó tún wá ṣe ọ̀ṣẹ̀ náà nìyẹn. Ó lè wúlẹ̀ síta gírì àwọ̀ tó bá dáríjì wọn tinútinú rẹ nínú àárẹ̀ tó wà yìí, wọn ò ní bọ́nú ẹ̀. Jọ ń torí Ọlọ́run, bá mi foríjì wọn, ṣùgbọ́n jọ torí Ọlọ́run kó tẹ̀ mọ́ wọn lára. Ọmọ pé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n mi ṣe fún ẹ, I still love you. Jọ.
Bọ̀dé, lákọ̀ọ́kọ́ náà, mo kí ẹ fún gbogbo nǹkan tó ṣe fún mi nígbà tí mo ń gbélé yín. Gbogbo kí ẹ bó ṣe nífẹ̀ẹ́ mi, bó ṣe máa ń ra nǹkan fún mi, mo kí ẹ. O ṣé. Àmọ́ nípa títí tẹ̀gbọ́n ẹ̀, kò ṣe èmi nìkan ló ṣẹ̀ o. Tèmi bá tiẹ̀ ní kí n dáríjì, àwọn tí ò ní dáríjì ló pọ̀.
Ẹ̀gbọ́n ẹ ní láti jìyà ẹ̀ṣẹ̀.
Nǹkan tó ń sọ òye mi. Wọ́n ní mo tí ẹ̀gbọ́n mi ṣe. Wáyé tó ń tó wá ní tó wá dáríjì pé àwọn tó ń dáríjì pọ̀. For what? Tó ń torí Ọlọ́run. Ókè tó a ṣe báyìí, àwọn yẹn gan mi tẹ̀ mi ìfẹ́ mọ̀ wọn. Ìwọ gangan ni pé kókò dáríjì wọn àtọkùnrin. Jọ torí Ọlọ́run. Kó lè padà sínú ilé wa. Ó tún máa kẹ́ ẹ ju ti tẹ́lẹ̀ lọ. Even ẹ̀gbọ́n mi á tún máa kẹ́ ẹ ju bí èmi ṣe kẹ́ ẹ lọ. Jọ.
Ìyẹn ti dàfí sẹ́yìn. Tẹ́gun aláró ń fiṣọ. Ó ti kọjá agbára mi.
Mọ́yẹ̀ni. Mọ́yẹ̀ni. Mọ́yẹ̀ni.
Àárín ẹgbẹ́ la balẹ̀ sí o. Ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ní arẹwà ọmọge. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Sàdíyálé ya, ayé ń ṣayé, mídàkàrẹ́, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ayé ń ṣayé, ayé ń ṣayé, ìmọ̀lẹ̀ ṣọ̀run o. Ọmọ yẹn ni o, máa wòye o, ọmọ yẹn ni. Àní kí wọ́n ṣe máa wòye, máa wòye adarí wuru, máa wòye o, máa wòye adarí wuru.
Máa wòye.
Ọmọ yẹn ni o, ọmọ yẹn ni, ọmọ yẹn ni o. Zai. Èjìkálá èjìkálá. Bámi kí gbélé kò wúwo. Bámi káwọn olóyè
nínú ẹgbẹ́.
Ọmọ yẹn ni o, ọmọ yẹn ni o.